Bí tiẹ̀ lára ọ̀rọ̀ pọ̀ ha ha ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀ àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀ ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀ ojú bá fara balẹ̀ dandan árímú. Ayé lọ àǹbá yìí bíríbíríbírí òbírí ọ̀rọ̀ ayé ni àtòrí ibikíbi ló lè fi sí òye àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá olóye ẹ̀dá onílàákàyè ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yìí ó mọ̀ yìí o. Ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ẹ máa bá mi ká lọ. Ọ̀rọ̀ pọ̀ ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀ ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé.
Ó dà lọ́bọ̀.
Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́ o, olùmúlọ̀tún ọ̀kànràn lòsì, àárín ọpọ́n gangan nìtọ̀ ọ̀run, ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀ alápòore mọ̀jẹ̀ tẹ́jú ẹ mọ́lẹ̀ o lọ́wọ́ kan.
Ọlùlẹ̀ síwájú ọpọ́n lélẹ̀ lórí tébù ọtí.
Olùlẹ̀. Ìbá kọ́dá o, ìbá ṣẹ̀dá o, Ìbá yẹ kí bà mí ṣe o.
Lórí kíni? Olúwo.
Àsápè ọ̀la.
Ẹ̀yìn mi lábọ̀ sí.
Ọ̀tún lọ́pọ̀ tó ń pápá kékeré lọ́jọ́ kẹtùn-ún bá súlé ayé òun ní.
Irùngbọ̀n.
Ẹ wá fi gíláàsì ta kíní.
Èmi Adémubíúrì, Adémubíúrì bẹ́ẹ̀.
Adé ti sèrè. Adé mà ṣeré gélé, Adé ń gùn kẹ̀kẹ́ o. Adé ṣeré gélé.
Dada, àtọ́dá.
Èmi ọlọ́ba jùkásà ó rèé.
Gbọ́dọ̀ ti mú wa. Tá lọ lọ́ba Lùkásà. Olùsí.
Oyún inú, ẹ̀dùn tẹ́jú.
Ọkọlá kúkú ọkọlá jẹ.
Ó tó kàn mí o, ọkà gbàgbà, ó tó kàn mí o, ọkà gbàgbà.
Ẹ ló ara lè wa. Mo mọ̀ kó lọ mọ́lẹ̀. Mo fẹ́ lọ pé ẹ condolence. Lọ kọ́kọ́ fi wá ṣe tó ṣe mí ráyè rárá.
Ọkọ̀ náà là ń gbé lọ, yọ̀ọ̀yà wa.
Kò bá rìn lọ ni.
Wàlẹ́ mo fẹ́ wo.
Ọtí ṣubú lọ́nà.
Ẹ lẹ́sà, àánú máa bá yín o, kó dúró sagbá ni o. Ó tún di méjì pàkà.
Àwọn ọmọ tó wà ní báyìí ṣé wọn ní kọ́tì síwájú? Kí la ó ti ṣe yìí sí o Èkìtì kété.
Wọ́n ẹ̀ rí pìtì inú ẹbí wa lẹ́ẹ̀mejì, àwọn wá lórí tèmi gan-an.
Ọtí mi dà, ọtí mi dà, ọtí.
Òkèlè, òkèlè, sọ̀rọ̀ pé o ṣe bí ta máa ti yé lọ́tọ̀.
Látòrí, níbo ló gbọ́ tì mí sí?
Ọtí èwo, ọtí èwo, sọ́ọ̀mù tí ń bì.
Sọmọ pé nǹkan burúkú lọ sí fún mi, nígbà tó bá yé mi jẹ́ ni. Kí ló dé tó jí mi? Torí bí mo ṣe wà, orí blank ni mo wà, adẹ́sẹ̀ blank yẹn lọ, èmi dẹ̀ ni mo win.
Nígbà tí yẹn ta ni.
Apọ̀, ìwọ náà wà ń bẹ̀ tó ń lulẹ̀ lẹ́mẹ̀wá.
Mo rò pé wọ́n lóyún lé ọ. Mo ní wọ́n lóyún lé ọ, èmi wà ní prank, òun jù báyìí, òun jù báyìí. Òkèlè má bà yí ara rẹ jẹ́, mọ́ pa rẹ̀. Ọtí ìfàní sọ ọ́ dà báyìí, ọmọ pé o ti fẹ́ dìdàkudà. Tó ti rí gbogbogbò abẹ́ rẹ̀.
Tó bá ṣe pé ìtọ̀tọ̀ọ̀tọ̀ nísìn ọ̀sán dàálẹ̀ ayé ọmọ rí èsì ó ti pé bú ọ, ṣùgbọ́n òun fẹsẹ̀ mú, òun fẹsẹ̀ mú.
Mi ò Mo làágùn ni.
àbí? Mo jẹ́ ń sọ fún ọ, èló ni owó tó fi rọtí tó fi mutí yó tó báyìí? Tó bá ṣe pé wọ́n ló fowó rẹ rọtí, ó lè mutí yó tó báyìí mọ̀mọ́.
Ẹ ṣe
Ọ̀wà ní brandy, bọ́ọ̀ bá rí trọ́fì wíwó, bọ́ọ̀ rí góbẹ̀ wíwó, gúdà wíwó, ẹnìkìn wíwó, ṣé wọ́n nìkan ni? Sílé ayé ọtí lọ wá ní, sílé ayé ọtí lọ wá ní òkèlè tó wò bí apá tó bò ó.
Ẹ sẹ́mi náà sọ pé kán téèyàn bá fẹ́ ní star, èèyàn gbọ́dọ̀ mú star méje ni.
Tó ti wá dá ọ̀rọ̀ ṣe fẹ́ máa wo wá star nísìn, star kan ní gbogbo ayé tí bá rí ọ nísìn, wọ́n máa rojú ẹ̀ káàkiri wọn ní à òkèlè tẹ́ ẹ bá rí lẹ́nu ọ̀nà bá.
Táwọn èèyàn ti kà mọ́ mi báyìí.
Ó ti bó ṣe bùtì ayé mọ̀ ti ṣe o. Òkèlè.
Ẹ àtòrí.
Òkèlè.
Jọ. Àti bíi 5:30 ni mo ti jí síta ilé ológun kúrú bẹ́ẹ̀ mo wà, mo kàn báwọn kan mi báyìí, ìfun mi ń lọ́pọ̀, só lè bá mi pe kìsìn àbí kó bá mi lọ kìsìn, bá mi ṣe àsọtẹ̀, ó máa ń pa oró ọtí kan fata sí.
Bí mo ṣe ń wọ̀ bíi kí n ti kabọ̀ lójú kọ́ ọmọ so mi lójú nkémi ọlọ́bọ̀ ọba kìsìn irọ́ kìsìn kọ́ toilet roll ni. Ìròpọ̀ gbádùn ayé, ìròpọ̀ gbádùn ayé sọ́ọ̀rí pé o ti fẹ́ bàgbèsè ayé ẹ̀jẹ̀ òkèlè ó mutí mutí ìwọ kò ń fowó rà sinmi fati, sinmi fati bẹ́lẹ̀ ìbádé ọ̀rẹ́ mi yóò gbé owó fún ọ méjì, títọ̀ ìbádé ọ̀rẹ́ mi yóò gbé owó fún ọ mẹ́ta. Bí sarajọ sí ọlá ni nígbà ọba yóò dà pèrè àjàṣe.
Ẹnu ọtí ò kì í tì. Ẹnu ọtí ò kì í tì.
Ẹni ọtí èkì í tí ṣé ọmọ pé wọ́n ti ń tí bẹ́ẹ̀ ni ọtí ọ̀bà tí ẹ ti mú ó tì í ó ti ń tì í.
Ṣé mo lè.
Sọtí náà ló mú tọ́jú ẹ yọ sàǹdó báyìí bọ̀dá rẹ̀ wò bí sẹ́wé yọ̀ọ́ mà yọ bọ̀ bọ̀dá rẹ̀ ọtí ara rẹ̀ sì tó pè mí orí tèmi náà ń fi.
Lift me.
Láyé mi ọmọ onílé ọlọ́nà kẹ́ni nílẹ̀ èjìká ti ga jura wọn lọ tí wọ́n bá wọ́lù mi wọ́n wòlú ọ. Èso Ibi ọmọ ilé yín ní rẹ̀síkì rẹ̀ délé.
Níbo? Ṣé bàbá ṣe fàájì bí ni?
Ó tó wọlé.
Má tẹ̀lé ẹ wọlé sí.
Èló ló fi rántí tó fi yó tó báyìí? Ìwọ kan sọ fún mi pé iye tó náà rí.
Mo tẹ̀ tí kọ́kọ́ yálé ológogoro kó tó di pé mo dé nígbà.
Èmi yẹn tó rà fún ọ náà ni olówó ògógóró láwọn sẹ́pẹ̀ tó jẹ́ pé wọn ò ju 50 50 naira lọ.
Èèyàn tó bá dáná máa ń rọtí fún.
Àtẹnujẹ ọ̀pọ̀.
Téèyàn bá lóun fẹ́ rọkọ̀ fún mi.
Òkèlè.
Má rí jẹ́.
Àtẹnujẹ yóò tì ọ́ débi tó ọ̀fẹ́. Jẹ́ akọ, ó rí i pé ìjọ kan ọ wà gbódà kan fúnra rẹ̀ tí wọ́n bá wà fún ọ tó ọ̀bà gbọ́, ó rí i pé àtẹnujẹ yóò tì ọ́ débi àbẹ́ lójú rí ọ.
Ọlọ́sà.
Àmín.
Àtòrí. Gẹ́gẹ́ bá a ṣe máa wà gbogbo kan. Tí ẹ bá ṣe pé bóyá mi ò ní appetite ọtí. Kì í ṣe pé mi tún wá ní appetite o. Ọmọ ni o, mélòó ní gbélé, ègbò mélòó láti rà. Èmi á máa mójú eléyìí lọ. Tí mo bá kẹnu bọ ọtí mímu, tí mo kẹnu bọ ọtí, kíni kíni. Àmọ́ mo mọ̀ pàṣẹ bẹ̀rẹ̀ ní rìhásà láyé ń ṣe lọ́wọ́. Tá a bá máa wọnú eré gangan, ìgbà ti sọnù lọ.
Òkèlè, òkú ìranù, òun ṣe ìranù, òun rẹ̀ ní sọ fún ẹ. Ẹ bẹ́ẹ̀ bí ẹni ìbéèrè kan kò dẹ̀ dá mi lóhùn torí ìbéèrè kì í fàjà. Òun náà ṣe rìhásà lélẹ̀ ìyá àbí òun dè òun mú òun pẹ̀kẹ́ mọ́ àbí tó fẹ́ ṣe action kan tó fẹ́ pa action fún ẹ.
Ẹ gbà mí torí Ọlọ́run láńbébé àbí kí lorúkọ ẹ. Jọ ṣé ìwọ ló ra ọtí tí àtòrí rà fún mi ni? Òun rè síàmà rè, òun ni síàmà park and garage, èyí MC Olúọmọ pẹ̀lẹ́ bàbá àbèjì, òun ló jókòó yìí. Kò sí fàájì tí ò lè ṣe fún yàn. Kí ló kàn ọ́? Kí la fi yàtọ̀ fúnra wa? Ṣé bí ìgbà tán gbé mi àti ẹ wá sí fàájì mi ni?
Ayàtọ̀ kódà ojú àwọn lọ bí ilẹ̀ sókè wa ayàtọ̀ síra wa. Èmi ò ṣe látẹnumú ẹ̀dùn náà wáyé tó yẹ pé apá yẹn lè tiẹ̀ múwá múwá ló máa ń pariwo tọ́nà tiẹ̀ kò má ṣe gbà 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 ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ apá ayẹlẹ tèmi kò ń ṣe apá Anthony Joshua, kò lè ṣe gbàgbàgbàgbà fly fly bí kí n máa lọ yóò fly sáà ni mo wà about to fly.
Kó sá máa dí pa.
Láńbébé ẹ mọ̀ sáyé yín.
Ká máa mú.
Tó ti yọ.
Ká máa pẹ̀kẹ́ mọ́.
Èmi tí mò ń rà ní nǹkan oṣù mi sórí òkèlè tó ń wò yìí ní ìṣẹ̀ṣẹ̀ máa rọtí fún.
Jẹ́ ojú mọ̀.
Tó ti yé.
Táwa tàṣẹ mọ́ra fúnra wa.
Ìwọ ló ń bá a náà má bá a kúrá pa ìfà wàhálà o, kó má bàa lọ forí sọ̀rọ̀ sí Ọlọ́run. Tó ti yọ nísì. Sórí bó ṣe wà ń fún rẹ̀ nípè ní.
Torí tọ́rẹ̀ méjì bá wà, wọ́n máa yọ sí fúnra wọn. Ìwọ náwó, kémi náà náwó.
Wá dé báyìí.
Tó ti yọ nísìn, àǹkágọ́ lòun. Tó ti yọ nísìn, òkè lọ́wọ́ afúnnigbè, òun sọ wípé ilé ayé òun o, kó wọn mọ̀ tọrọ, kó wọn mọ̀ tọrọ ìgbésí ayé tòun.
Kọ́ máa rà fún un, kó máa rà fún èèyàn.
Àtẹnu mi, àtẹnu mi, àtẹnu.
Àtẹ̀yìn láwùjọ.
Go down low. Jọ sọmọ pé ìtàn tó sọ nísìnyí, bí apalọ̀ ló ti sọ mọmọ ròyìn. Ó dàbí pé torí ìgò bíi mélòó kan tó rà ó ti yó, ó jẹ́ kó mọ sọ̀sọ́kùsọ.
Táyé rẹ̀.
Irọ́ mélòó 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 àti mélòó lélẹ̀ nígbà téèyàn mú pure water lé.
Mélòó ló wò jẹ́?
Kí o jẹ́ ní ìfẹ́.
Irú yín ni èèyàn máa ń béèrè pé àjọ ṣé mo lè rí 2,000 lọ́wọ́ ẹ̀, tẹ́ máa ní you are brokeless, àmọ́ ẹ lè rántí 1 million fún yàn. Àmọ́ irú yín o, àwọn olórí ẹ̀dẹ́, olórí ọtí o, kò sí sọ̀rọ̀ tó ní pé I want to pay my children school fees, can I see 5,000 to join money, please? My landlord wan pursue me. He go say you are brokeless. But if you say na drink, ẹ lè fún yàn lówó, ẹ wá ní kéèyàn máa bọ̀, ẹ lè ra drink 5 million. Èmi ni wọ́n sọ̀rọ̀ sí ẹjọ́ ẹ̀kọ́ ikú rànwùrànwùn ló fà á. A máa torí sórí wọn bá kíní wèrè tó rálẹ̀ látẹ̀ní lọ, ká mọ́ pàdé mọ́. Tí mo bá tún wá fẹnu kan títò rà, tí mo fẹnu kan títò rà, èmi tí mo bá fẹnu kan títò rà, ọjọ́ yẹn ló máa mọ̀ mí.
Tètè ló fi tẹ̀lé ìwọ̀n àbáwọn.
Kí ló wá ṣe sílẹ̀ yìí o?
Eléyìí ti wà before ká tó máa argue.
Ọmọ àlè ni ọ́.
Ó jẹ́ sọ ló jẹ́ kó jẹ́.
Now mo wá ń lọ, mi ò jókòó báyìí mọtí mọ́, mi ò dẹ̀ ní mọtí ẹ mọ́. Níjọ́ tí mo bá ti mọtí ẹ, gbé mi lọ Supreme Court, má dẹ̀ jẹ́ kó mọ̀. Ami Babu, I live in the zoo. Ẹ lè lọ́kọ́ petition, but from that zoo to station, máa sùn mọ́jú ọjọ́ 3 àdìmọ́dé máa rí zoo. From that police station to the court, from court to Black Maria. When you are reach Ilaro, mi ò ní gbà sọ. No, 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 I will not collect cloth. Orí ó dà pé orí ẹ̀yin méjèèjì ò pé. Èmi tí mo bá yín jòkó ni òní.
Wá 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 wá.
Sọ́jà bí kí ìbẹ̀wò ènìyàn. Ṣé mo sọ pé o bínú?
Bàbá Kújèrè.
Olóṣì.
Bàbá Kújèrè.
Àárọ̀ tí yọ̀ bí òjò.
Ìwọ lórí ti ẹrù. Níjọ́ mo ti mọ̀ láyé, òní ọ̀tẹ̀lẹ̀ ilé ọtí.
Báwa.
Òní ọ̀kan ilé ọtí. Yóò wá máa pé ọtí ìwọ òtútù ni. Ọtí gbóná ni ẹ lọ́wọ́.
Ṣé ẹ̀dà sínú omi ni?
Olórí
Ó lè kú torí ọtí. Kọ́gbọ́n mọ ẹlẹ́ báyìí, kọ́gbọ́n tilẹ̀. Ọtí ló máa gbé, kò ní gbọ́mọ. Adájọ́ kan mo lọ kí wọ́n lé. Ọmọdé ń ké báyìí, òkèlè lánàá, ìyàwó ẹ̀ ló gbọ́mọ, ọtí ló ń gbé. Sórí bó ṣe lọ yìí, ó dẹ̀ mọ́ ni o. Ó sì padà bọ̀ jẹ́ òmùtọ́wọ́ ẹ̀tàn. Tó bá ti mú tán, tó bá pe nọ́mbà ẹ̀, má gbé kọ́ọ̀lù ẹ o, ká dájú pa fún un.
Bọ́yọ̀ lọ́dọ́gbọ́n tọ̀.
Ẹ lọ́tọ̀. Ẹ àtòrí, ìjọ má bínú. Ṣé kì í pè wọ́n ní ibẹ̀ kíkọ́ fún mi ní ẹran dídí? Nǹkan tó fi pátá, ojú mi ṣe báyìí báyìí.
Kí ló wí?
Ẹran dídí ni.
Ẹnu ẹbí kólóòbù tí ẹ fi rọ ọmọ. Ibi wọn bẹ́ẹ̀ nìkan ní ìsìn. Àbí ẹbọn bẹ́ẹ̀ nìkan ní ìsìn gbogbo àtẹnu ni. Ṣé àtẹsẹ̀ ni wọ́n? Tó wo bí apá ń tó bo.
Kò sí wàhálà.
Ẹ ti rí báńkì tẹ́ẹ̀mọ̀ ọrùn. Èmi lè tiẹ̀ mú yín.
Bàbá tẹ̀ ṣiṣẹ́ ìwọ náà ṣáà kò sówó fún ẹ.
Ìbéèrè pé sí ẹlẹ́ran díndín kọjá kọ́wọ́ léyìn àrùn létè ó mú mi ọ́ aléyìn.
Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀.
Ọ̀gá o. Ẹ sì máa gbé báyìí.
Ẹ kú ọ̀rọ̀ ajé bẹ̀rẹ̀ bámà.
Àtorítorí.
Òkèlè kèlè.
Àtorítorí.
Èso mi rè kò ní gún ọ.
Èèyàn ya arúkà ní gbogbo ìjì òkú lọ́hùn.
Ó ní pé yìí kàn.
Àwa ni.
Ọ̀rọ̀ tí ọjọ́.
Téèyàn bá mọ́wọ́ ẹsẹ̀ ẹyẹ téèyàn ti pàpàpà. Nígbà téèyàn tán tura rí.
Tàbó mú ọrùn pẹ́pẹ́yẹ òrísì tó ṣe kókó.
Ó bùlábà. Bùlábà.
Ọ̀sẹ̀sẹ̀ dé yìí.
Mo ti ó ṣe díẹ̀ tí mo ti débí náà.
Ok. Kí ló ṣẹlẹ̀?
Bí ti báwo tó ṣẹlẹ̀.
Tíwájú rẹ̀ fi gbẹ báyìí. Ó mú nǹkan ni.
Ṣé bí owó máa ṣe bí nínú wọn lọ tí wọn ò tutù ń bí ni. Wọn lọ tí tútù.
Wọ́n ní ọtí ìṣègùn.
Wọn lọ tí tútù.
Òkèlè.
Ìwọ kan gbé mi débẹ̀ pọ̀ tí òtútù ní ojú omi.
Níbo ni kí n máa gbé ọ lọ bóyá kó bọ́lẹ̀ lójú ọ̀nà? Àní wọ́n lọ tí òtútù. Ṣé báwọn náà wà ń bí báyìí? Kí ló dé? Inú gan ti gbóná rẹ dì. Kọ́ ẹ.
Ìwọ tí mo mọ̀ lánàá kó tó dòní pé àti gbígbóná o àti tútù àti lílo ọwọ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀ àjẹpọ̀ lọ́mọ mu ọba lówó.
Níjọ́ tí bá mọ tí gbóná bóyá mo fi làgùn mu ni. Ẹ mi mọ tí gbóná.
Jẹ́wọ́ ọmọ àdàsọ̀rọ̀ ọ kó o pé kò sí kúkú sí lápò káwọ̀ ọ̀rà fún ọ.
Mo dáràn. Èló náà ń mú wọn ẹ èló náà ń tọ́tí mélòó ni gbogbo ọtí wọn tí mo lè ní kán gbé fíríjì wá? Èló náà mú kó mọ́ndíá tádélé bọ̀ ló ń fẹ́ máa ra rí wọn. Àkí ni gbogbo ládàáda yìí? Èmi dáwọ́ bùn, èmi ni dáwọ́ bùn. Wo máa yìí kó bẹ̀.
Òkèlè.
Kó bẹ̀.
Òkèlè.
Àní kó bẹ̀ náà.
Níjọ́ mo ti mọ ọ̀dọ̀ tí rà rí. Ìwọ aláre mu. Káti ẹ̀tún jọ jókòó kí pé ẹ̀fọ́ kèlè mẹ́ta yìí, ẹ̀fún mẹ́rin. Òòrì tó ń bá fún mi rí ọ̀sán rí ọ̀sán rí.
Mi rí tọ́ḿbà.
Yes.
Ẹ mi ò mọ̀ bọ́ ṣe máa ń gbọ́ màá níwèé ni.
Sẹ́ǹgbọ́.
Ó lè já àwé nìkan mo ti dá mo lè má dà ní o.
Ọ̀dà kò tutù. Ṣé o mú gbígbóná kí n rà fún ọ?
Èmi.
Ẹ.
Ó dà ìkan ti padà lọ ra búlọ́ọ̀kù wọn kó sínú ẹ̀yìn.
Àdìsọ́ mu.
Ẹ kí ló ṣẹlẹ̀ gan lórí pé ọtí má fẹjọ́ pa mí. Èmi kan lẹ́jọ́ lọ́wọ́ kẹ̀.
You are cooking yourself on the fire.
Ìwọ
Ó ṣẹlẹ̀ lórí iná ni. Wo bá máa mo trọ́fì méjì wá fún wọn. Ẹ méjì. Ṣé tó bá kò wó mu?
Tí mo lè ní kán gbé gbogbo fíríjì wọn wá. Kíni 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 kan náà? Kíni ọtí kí náà èló náà ta ọtí gan?
Ìwọ tó jẹ́ pé káfáàsì ló kó àpò. Kò sí táná. Wọ́n mú trọ́fì méjì wá fún un. Ẹfẹ́ mi náà méjì. Kájọ ṣe ń dọ́bù dẹ́ka.
Kán fún èmi ní trọ́fì.
Ẹ̀ẹ́dẹ́jì. Ó sòríire.
Ẹ pẹ̀lẹ́ dàrí brother. Kán fún mi ní méjì.
Ẹ kó méjì wá fún mi náà. Fi méjèèjì sí wáyé.
Bọ́ èmi àwa jọ ẹ lójú.
Ṣé o mú méjèèjì pọ̀ lẹ́ẹ̀kan náà?
Irọ́ ó lè jẹ́ mi gan ni màá wá sanwó ọtí fúnra mi. But sọ ma pé ẹ̀kọ́ láìsí báyà torí pé ìwọ ló báyìí kó má dàbí ìgbà tí mo kọ tí sí ọ lọ́wọ́. Èmi ò ráyè gbogbo pé ara nǹkan fún yàn káwá máa ròyìn lọ́jọ́ òsì. Eré ìgbésẹ̀ ẹ̀rọ òun náà á kí ni ó ti padà tutù sá mi mú ẹ. Èmi ò gbogbo orú nǹkan báyìí èmi ò nífẹ̀ẹ́ sí.
Dàgọ̀gọ̀ ọtí ọlọ́mọ dàgọ̀gọ̀ dàgọ̀gọ̀.
Ìbéè mi lọ tí.
Irọ́ ni.
Ọ̀rí kóoru ni.
Ìdérí ọtí rẹ̀ ìdérí ọtí kọ̀ bí ọ lẹ́nu.
Kí ló mélòó mélòó.
Ó smooth.
Tí n bá rí competition pé wọ́n ní ká máa fi eyín sí ọtí ní patí pé wọ́n ní opener máa lọ tó lè bí kí bá ń ṣe. Ah, mo lè sí gbogbo bíúrì ìpara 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 mélòó lè tí kọ̀rọ̀ kankan ti yọ ni mo manage ẹ̀.
Ẹ̀rín mi ló kàn ní ọ.
Àkókò ló yọ.
Ilé yọ. Ọ̀gá ọ̀gá.
Akílódé wọ́n mọ́ tí bọ̀ wá fún wọn náà.
Ẹ wọ́n mọ̀ wá wọ́n mọ̀ wá. Ẹ̀ẹ́dẹ́mi náà lóhùn.
Ẹ pẹ̀lẹ́ gbogbo lè kọ́.
Dáadáa ni wọ́n wà lọ́dọ̀ wa. Ẹ pẹ̀lẹ́ o.
Àwa nù.
Ẹ kú gbádùn.
Àwa nù.
Òkèlè kéèlè. Àmọ́ àkọ́ tí lèmi ò mutí.
Kí ló dé?
Òun ló ní kó ọmọ tí wà. Ẹ ló pè ọ́ wípé kó ọmọ tí wà.
Irọ́ o.
Ọ̀rọ̀ máa kó tèmi.
Irọ́ wa. Dùn má sọ fídíò ẹ̀. Èkó láì ṣe báyà kí ní ṣe wọn náà? Ṣé wọ́n ṣe freedom fún ọkọ̀ tó gbaṣẹ́ bá ń bí?
Ìkọ́lẹ̀ sí kí ni?
Ìkọ́lá ìṣe ta ló ní ọmọ.
Ẹ̀gbọ́n, ṣé ń gbọ́ mi? Owó ọtí tẹmu ẹ máa sanwó ẹ. Security ò lè jẹ́ kẹ́ kúrò níbí báyìí láìpẹ́ sanwó. Ẹ máa gbá ilẹ̀ yín á tẹ̀ báyìí. Ẹ máa fọ abọ́ gan.
Ọmọ kélé yàn lọ.
Ẹ mọ̀ wà rí fún níbà. Àtòrí.
Ẹ sùpù lẹ̀.
Àtòrí. Tó bá jẹ́ pé èèyàn ṣẹra yẹn lọ́nà ta náà, ṣé ilé ọtí náà ti ń fìyà jẹra wọn? Ṣé eré ló ń sọ àbí òótọ́?
Èmi ọ̀rọ̀ tí fún ọ.
Ló fi mí ṣe yẹ̀yẹ́ ilé ọtí, ṣé wọn kọ́ bó ṣe dé? Ìwọ gan ló tún béèrè pé wájú ìgbẹ́ o, mo ní ọtí wọn kò tutù. Ó dẹ̀ pé
Ẹ gbà tó ní wọ́n ti ra búlọ́ọ̀kù dé, ó ti àìsì. Dandan ni kó mu títútù rẹ kó sanwó ìwọ. Ìwọ.
Yọ àtòrí bẹ́ẹ̀ wò, nígbà wo ló bẹ̀rẹ̀ brank? Wọ́n fi mí ṣe brank tó máa fi lù mí pamọ́.
Fókẹ́ni.
Ó ti ń ṣe brank báyìí.
Ẹ mo gbọ́dọ̀ ṣe brank fún ọ torí mo mọ̀ ọ́ wípé ẹnu rẹ yìí kì í dúró lọ́nà kí wọ́n sọ fún mi pé ẹ máa ṣe pé olówó ọtí lọ́wọ́ ni ó lè pé wọ́n gbé físà wá, ó lè pé wọ́n gbé fìríjì wá tí ọ.
Mo lò fún tààyè ni. Ẹ bá a ṣe wà yí packaging lẹ́nibọ̀dì lò, fake life ni mo lò, èmi náà kàn ní kí n gbéraga ni.
Mi ò tó lórí ópínà ẹgbẹ́ ilé sí.
Mi ìlówó tí mo lè san
báyìí. Ọ̀pá san. Tí ọgbọ́n òkèlè.
Hello, Àtòrí.
Oníkálukú abití.
Àtòrí sọ̀rọ̀ lóòótọ́. Orú dẹ̀ bẹ̀rẹ̀ sí mú mi nínú èsì àbí kí ní gbogbo wàhálà wa. Tí èmi lọ́gbọ̀n ọ̀rọ̀ tí ì padà. Eyín olórí burúkú yìí náà, ó yẹ kó rọra sí ìdírí kó lè moderate, tó yẹ kó tẹ̀lẹ́gbẹ̀ẹ́. Ṣé bí màá dọ́gbọ́n ọ̀rọ̀ tí wọ́n sí, èmi máa fomi kún kínní yìí. Àtòrí, iṣẹ́ ìbúrakọ̀ ẹ somebody wake me, wake me. Ah, mo ti sìn ìfà ti fà mí lápò yàrá yìí. Hello.
Sákì dáadáa, ọ̀rọ̀ pọ̀ nínú.
Ẹ̀yin guys, ẹ̀ ń try gan o. Ah, pẹ̀lú nǹkan tá a mú lálẹ́ àná yẹn nínú hòtẹ́ẹ̀, tá a tún dé náà pàtó yẹn, tá a tún mọtí pa, ẹ tún ti jí láyé tutù kò sí. Lẹ́nu òbí mi, mo lè fẹ́ ní kẹ́ni tí o, ajé.
Bọ̀bọ̀ ìdí mi gan ṣe mò ń farawé ni o. Kò jẹ́ pé mo lẹ́ẹ̀mí nǹkan tí mo ń ṣe yìí o. Sórí ìgò kan tí mo rán romance yìí, àtẹ̀kọ́ ní pé mo rán mú, mò ń gé díẹ̀ díẹ̀ ni. Kí wọ́n á dín pọ̀ máa wọlé, máa rí pé wọn ò bá ẹni tí wájú mo ṣe ń mú. Mi ì lẹ́ẹ̀mí nǹkan tó ṣe yẹn o.
So bẹ́ẹ̀ ṣe wà báyìí, ẹ lè mọtí mọ́.
Bọ̀bọ̀, bí mo ṣe wà yìí, ẹ̀ẹ̀kan tí mo mu yìí kí tó fẹnu kán ní ti bí ẹ̀ ọtí bàbá, ó di end of next month.
Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ṣe rí gbogbo bá ṣe wà lánàá ẹ̀ bá ṣe mọtí yẹn, èmi ti fi yọ̀, mo ti fi sẹ́sẹ̀, mo ti gbẹ́sẹ̀ lé ìyá yín, inú yín mò ń mọtí sí.
Ó ń tán ra ẹ̀. Ìwọ mu tí ó wá sínú tèmi, wàá parẹ́ ẹ̀ dànù. Ó máa ṣe é léṣe.
Ẹ believe me báyìí.
Ọ̀gá mi, ìgbà ẹ gbọ́, òun mú sínú rẹ̀.
Gbogbo títò mú yẹn, àkáǹtì ayé ẹ̀ ni mo ní ẹwà. Ẹ̀yin guys, ẹ̀ ní ti pé tá a ṣe ń ṣe fàájì látàárọ̀, aláyè yóò kò gbé ní tì.
Wọ́n kọ́ lè wá jókòó yọkọ̀ àṣẹ tiwọn.
No, yọ gbé súnmọ́ náà, gbé súnmọ́.
Bùrọ̀sì, bùrọ̀sì, yẹra pa. Àwa ikọ̀ jókòó lábẹ́ ẹ̀kan kò tiẹ̀ sí ọ̀kan wájú yín tẹ́mi kọ̀ ní ojú yín gan ò dọ̀tí, kí ló ṣẹlẹ̀?
Ẹ àwọn cleaner bí ni wọ́n clean ní tébù ọ̀dọ̀.
Ẹ mú gbọ́ ẹ gbé nǹkan sẹ́nu.
Ẹ nǹkan tí ó tiẹ̀ ṣẹlẹ̀ gangan ni pé wíwá tèmi wá bí ibi ìbàlẹ̀ mi tí mo máa ń ṣe fàájì. Ẹ mo wá gbọ́ pé Anthony Joshua òun àti Basali wọ́n máa jà ní ìrọ̀lẹ́ yìí. Nínú kókó ìwé ìròyìn ni mo ti gbọ́, ló jẹ́ kí n mọ àárọ̀ sí wa. Mo tún gbọ́ pé Arsenal àti Enyimba náà máa play Champions League the same time. Mo wá fẹ́ farabalẹ̀ wo gbogbo ẹ̀ pọ̀.
Baba, please come again. Anthony Joshua àti
Basali.
Ó ti yé mi, ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n àwọn àjẹkọ́ fún yín kan.
Ah, àbí what are we friend for?
Ẹ jẹ́ kó fún yín kò kọ jẹ́ ní ìjà lẹ́fẹ̀ẹ́ wò yẹn, ìjà tó ń Joshua àti Basali yẹn, ó ti di 4. Lẹ́yìn yẹn, ọkọ̀ gà tó di fíìsì máa jà ní 5, tó máa pẹ́ gan.
Champions League mo lè wo gbogbo ẹ̀ náà.
Bámà, bámà, ẹ bá mú trọ́fì méjì wá fún ẹjọ́.
Mo tiẹ̀ sọ pé Arsenal àti Kano Pillars náà máa play Champions League.
Ok, nírọ̀lẹ́ nìyẹn. Ìyẹn di 6:45.
Mo gbọ́dọ̀ dówó.
Ẹ lọ lé nìyẹn.
Bọ̀ ṣé ẹ ní wo Shooting àti Man U?
Máa wò ó náà. Ẹ pẹ̀lẹ́ kù fàájì.
Ẹ kù ṣe.
Bámà.
Bámà, ẹ bá mú, ẹ bá mú, ẹ bá mú ẹ fún wọn.
Ó pẹ́ kó tó dáhùn ni.
Ok. Ok, ẹ máa fi ẹ wọ̀ ọ̀kan
Ẹ bá fi guide.
Kí ló sí ọ gan? Ọtí náà lọ tó mú wá ní ìsinmi ọ mo kún náà wá. Sáfíìsì yìí, èmi ò láìkì sáfíìsì yìí rárá sá.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ah, tó bá jẹ́ pé màtẹ́ náà lẹ́ni ni mo béèrè fún, ṣé màmá fẹ́ yín sí màtẹ́ ni?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ lọ, ẹ lọ.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ Àárín àwọn tẹ wà ẹ̀kọ́ yín balẹ̀ ọ̀ cover lọ cover yín, insurance cover yín bí tẹ wà.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá ológun.
Orí pé orí ká gbé sí wọn.
Bàbá ológun fún mi. Bàbá ológun fún mi. Ẹ rọra, ẹ gbọ́. Ẹ kàn ló pọ̀. Bàbá mú kan sí wa fún ẹ̀rẹ́. Fẹ́ kàn lé.
Wọ́n ní ká olùsìn ọmọ yìí. Síbẹ̀ ẹ máa sanwó ẹ̀ papọ̀ fún mi. Ẹ oníjìbìtì ni. Mú kan sí wa o.
Mú kan sí wa dáadáa, tútù náà délé.
Sẹ́rí. Lẹ́ẹ̀kan gbogbo bí ẹ ṣe ń sọ̀rọ̀ lèmi náà ń fetí kàn kankan. Àwọn sọ lẹ́ẹ̀kan pé tí èèyàn bá mọtí tó bá fi iyọ̀ sí ẹsẹ̀ tó bá tẹ̀ mọ́lẹ̀ báyìí, ọtí máa máa pẹ́ lómi.
Ó kẹ́ ń gbọ́.
Ẹ̀ tún kọ́sẹ́ pé ẹ̀yin ò ṣe freedom ọtí mímu. Ṣé irú bẹ́ẹ̀ ṣe fi iyọ̀ síbí? Ẹ kàn wá ata gúngún àbáta àjọsí ẹ dà sẹ́sẹ̀ kejì.
Ẹsẹ̀ kejì àbí?
Kò ní yó rárá.
Ẹ tẹ́ jẹ́ fìjà àwọn eléyìí náà nígbà tí.
Ìyẹn sì di fọ́, ó sì di fọ́.
Gbogbo wa jọ wà ní.
Ẹ kú fàájì.
Bá a ṣe wà ní, mo mọ̀ pé iṣẹ́ kan náà gbogbo wa jọ ń ṣe. Bá a ṣe jọ ń ṣiṣẹ́ kan náà, kan kọ ọlọ́pàá, kan pe EFCC, kan pe sójà, kan bá débí, àjọ máa ṣayé pọ̀ ni.
Ayé lẹ́gbọ̀n, ìjì lẹ́gbọ̀n, abẹ́fẹ́jà, ẹ fà sùn.
Àsun ọ̀dà, wọ́n lè fi ọjà, ó dà pọ́n ní pọ́tàǹkì, ẹja téèyàn lè lọ síkìn, láìsí díje síkìn, tí pọ́tìbù ẹja lọ sùn.
Bàbá fún ọ gbẹ́jà fún ọ.
Ẹja ni ẹja oníkìní.
Èèyàn lẹ́gbọ́n yìí. G for life lẹ́gbọ́n yìí wíyá.
Àgbà ni mí.
Egbò.
Bàbú lẹ̀ ń wò yìí. I live in the zoo.
Èèyàn Zazu.
Inú zoo ni mo ti wá bí.
Èèyàn rè.
Ó wá jọ wà ní.
Ẹgbẹ́jà ẹgbẹ́jà fún ẹgbẹ́jà fún ẹgbẹ́jà fún ọ.
Sọ́rí bọ́dà mi, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé inú ẹwọ ẹja tí a máa ṣe fàájì. Ọmọ yìí dà ìgò kan ìgò kejì.
Àfàdé ọ̀dà bọ̀ tìyẹ̀dà gbé wá fún ọ, kí ló ṣẹlẹ̀?
Ẹlòmíràn á ṣe nǹkan abúlọ á dojú kejì òye. Gbogbo àpáta lámọ̀wọ́ tún yàtọ̀ sí òsì àfojúdi.
Ọ̀rẹ́ wa.
Ẹlẹ́gbọ̀n àdúgbò.
Bóòlù.
Ẹ wà pa. Ẹ kúṣẹ́.
Kí ló dé àwọn ọ̀rẹ́ wa yòókù dà?
Ọ̀rẹ́ wa.
Ah, ẹ má bínú jàre, àwọn ọ̀rẹ́ rẹ tí.
Oh, ẹ̀mí náà ọ̀rẹ́ mi. Wọ́n wà outside lọ́rùn transaction kan tà ní wọn ni wọ́n máa jẹun àsùn.
Ah, òrùn yìí pọ̀. Ah, wájú tiẹ̀ sì gbẹ báyìí wú ọmọ nǹkan ni.
Èmi ò mú nǹkan, àmọ́ tẹ bá rà fún mi ṣáà mi lè mú ṣe bá rà fún mi.
Sẹ́mi? Èmi nígbà mi wà àwọn atọrọjẹ gan wọn ìfẹ́ fún atọrọjẹ nígbà tó ti sọ pé àwọn ìyókù ẹ̀ ń bọ̀ lèmi sì wọ́n pé ká kúkú mọ́ sí fàájì dè wọ́n kó mọ́ dàbí ìgbà tó yẹ pàwà nìkan la dá jòkó.
Ó ká máa ṣe fàájì dè wọ́n kó tó dé.
Ẹ ká máa ra nǹkan lọ àbí bò.
Òkè ká máa mọtí dè wọ́n. Ẹlẹ́gbọ́n àdúgbò.
Ọ̀rẹ́ mi rẹ̀.
Bad guy.
Wọ́n mọ̀ pè mí ní ẹ̀gbọ́n àdúgbò mọ́ àjọ wà ní.
Àjọ òkè èèyàn mi náà ní ìgbà ìkó sí.
Bóyá ojú mi lọ gan-an ọmọ.
Ẹ̀gbọ́n mi
Bá ṣé kó jọ fún wa papọ̀ ni.
Ẹ kó fún ẹ lẹ́ẹ̀kan. Gáfà.
Bá wọ́n ní kó mọ́ tí wá fún mi o. Ó dà kó gbé òtí gbé òun bá. Ẹ jọba mi lo tẹlifọ̀mù yín bá mi pé kíṣìn. Pando wọn gbà mí dẹ̀ tún lè tán bá fẹ́ ròyìn wọ́n mọ̀ bó ṣe. Ẹ bá mi ro pando. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin náà ṣe.
Kitchen. Bọ́ kò sí kitchen kan tàbí sọ́nsìn, mo ní kọ́ fún yín lọ́tí mo sọ̀rọ̀.
Sáàsọ̀ rẹ mọ́ ni what are we friends for? Inú gbà láyé gbà.
Ẹ̀gbọ́n àdúgbò. Bá ẹ ẹ bá wo kitchen.
Èmi náà pè ní lámọ̀rin ẹ̀yin ọ̀rẹ́ mi rí.
Ẹlẹ́gbọ́n àdúgbò.
Ẹ pẹ̀lẹ́. Kọ́dà ẹ̀yin gan ni mo ní kí wọ́n bá pé kí abẹ́rẹ́ fàájì wá sí òsì.
Ọ̀gbẹ́ni, àwa tí ń jáde ní tiwa ni a fẹ́ lọ ṣe fàájì ìgboro ṣáwọn.
Àjọ wà ní ó yẹ kẹ́ ti pè mí, màá ti sáré débi, àmọ́ àlejò máa lọ báyìí, Ọlọ́run sì ní kí n bá yín.
Ìwọ àti ta ni àjọ lọ báwo? Àṣọ òun wà ní pẹ̀lú nǹkan tó wọ yìí irọ́.
Kí ló ṣe?
Mo ti máa ń sọ fún yẹn, ẹ máa ń fọkọ̀ ẹ̀ nǹkan tó wọn bọ́ ẹ̀ ti ká kọ̀ náà, ẹ wò tòkè tilẹ̀ wọn, ẹ̀ nǹkan tẹ̀yìn kó sí.
Ṣé combination yóò dá mọ́?
Bàbá ó bá àdó pọ̀.
Mo rò pé mo múra jù ládùúgbò yìí ni.
Kò dára. Ẹ lè máa mígùn pẹ̀lú àwọn pẹ̀lú nǹkan báyìí náà.
Ẹ taba tí ń lọ sí náà, ẹ gbé mi ya boutique, ẹ ṣe shopping fún mi.
Máa yẹ fọ́níṣà lẹ́yìn ìgbà tá à ń rántí fún yín, tá à ń jẹja fún yín, tá à ń ṣe everything, ká tó aṣọ fún yín, kò sí yẹn.
Àjọ wà náà ni tó wọ́n bá wà lọ́wọ́ ẹ̀ mọ̀ pé pàdé ẹ̀ lọ́lẹ̀ pàdé jọ ni wá àjọ wà ní.
Wọ́n lè ọ́rìlì fẹ́ mígùn.
Ẹ wá ṣe bí epo wà ní mọ́tò tá à ń gbé lọ.
Mọ́tò èwo ni?
Why not?
Torí ó lè AC rẹ̀ kó lè fẹ́ dáadáa ni mo ṣe ń rò.
Ẹ̀yin gbé mọ́tò àgbà tẹ́ ń bọ́ àbí?
Irọ́ mi gbé mọ́tò wa.
Ọ́rìlì fẹ́ mígùn.
Àfojúdi ó máa ń kó bá ní aláfojúdi tiẹ̀ ló máa da òhà. Oníkálukú ẹbí tiẹ̀ lára ọ̀rọ̀ pọ̀.
Dáadáa tó máa ń ṣe mí.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tó
Tèmi sí wá bá wọn ṣe fàájì ń gbà mí. Ẹja lè yàn sí o láìsí òtí láìsí ẹwà òtí náà sí. Ó ṣe wá pẹ́ tó yẹn sáfíìsì wọn pọ̀. Ẹ wà tìgbà tẹ́tí ní kó gbẹ́jà wá. Ṣé ẹ rẹ́jà? Ẹ jẹ́ àlọ́bù mi. Mo lánàá dá lókèsàn ta lè lọ. Ẹ̀yin lẹ́kan máa ń takú pé ẹ ibi ìbàlẹ̀ fẹ́ jòkó sí.
Wa ó kàn máa jam talk ni. Aláyé mi láì pàrọ̀ máa ń sẹ́yìn.
Kí ló ti
Awo lè máa jáyé ní how now. Mo sáfẹ́ tó ní bàbá mi kan máa lókì.
Téèyàn ibi téèyàn bá náwó sí, èèyàn kankan mọ̀ sí sáfíìsì rà dáadáa. Irú sáfíìsì wèrè wo lò? Láì jẹ́ pàṣánwó sí. Kí ló sì gan?
Lóyá fìlà tó farabalẹ̀ ṣá fìlà tó ó ti yẹ wọ́n máa gbé wá.
Bọ̀ ẹ ní sùúrù on norms. Ṣe rí èèyàn tó ní hòtẹ́ẹ̀ bíbá ẹ̀ gan, wọn bí dá ajé ajé wà láìtàláì, wọn bí dá kan pé kọ́ta kan lọ́wọ́. Ó mèye tá à ń tẹ̀sí bíbá náà. Wọ́n dá wa mọ̀.
Ṣé
Kì í ṣe pé
Ẹ mọ̀ kan tí mi ò bá ní ká sí. Tí wọ́n bá fẹ́ ra súyà, wọ́n máa ń gba test. Ẹ̀yẹn kan tẹ 100,000 sí wọn, ẹ 200,000 sí wọn. Ẹ̀yẹn mọ̀ wá o, èmi máa 400,000 yẹn mọ́ tí ń wàá sọ irú wà tí wọ́n ní bí fún mi.
Ká ṣe 100K sí wọn.
Ẹ Kí nǹkan fún máa mọtí.
Kí wọ́n fi máa mọtí.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀yin guys. Kí ló tọ̀rọ̀ tí ká lára báyìí náà? Ṣé gbọ́dọ̀ ṣe ni gẹ́ ìṣá? Ẹ kó fà náà ègò tó ti lóun kó àwọn girls yẹn bọ́n sí, mò ń pè é sí kò pick call mi, mò ń text ẹ kò reply chat mi.
Irọ́ ẹ ọ̀rọ̀ Bísọ́lá tẹ̀sán síbò ló ń káwọn ọmọbìnrin bọ̀.
Ẹ náà.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún pé bóyá bí ọmọ méjì àbọ̀ ọmọ mẹ́ta. Mo láìkè bí two sum or three sum. Èmi sọmọ ẹyọ kan, mi mọ̀ wá, mi mọ̀ bọ́lọ̀ ń ṣe dá mi. Agbára mi ò kóbìnrin ẹyọ kan.
Wá kí ló ṣe máa ń ganan? Wá gbọ́dọ̀ ló fa gbélé náà. Àwọn tá lóògùn àti ọ̀dọ́ ọmọ méjì gbọ́n méjì tó bá ti tán lé ọ̀gọ̀gọ̀ má máa níjẹ bẹ́ẹ̀.
Ṣé ọ ní ìdàkọlẹ̀ ni?
Ẹ fún ẹ̀rù yẹn ṣe wàhálà, báyìí pọ̀ méjì náà lè fẹ́ kó sí problem.
Méjì ni.
Ok, thank God, ló ń pè mí.
Bọ̀ ẹ má bínú.
Ẹ Mr. Man, tẹ bá asthma tí bẹ́ẹ̀ máa fi bọ̀ fọ́ ẹsẹ̀ yín dànù.
Ah, Sharukan, ẹ jọ ẹ mo mọ̀ yín ní Àmọ̀tẹ́kùn. Sẹ́rẹ̀ mi mo ṣe wà yìí. Mo ṣe tí mo mọ̀ wọ́n ní ìsìnkú tí ju 20 minutes lọ.
Dákẹ́ ẹnu ẹ kẹ́nu ló ṣẹjọ́ wọn ní gbogbo ilẹ̀ ti kún báyìí.
Ẹlẹ́gbàdúgbò kí ló ṣe yín náà? Ẹ dákẹ́ náà.
Akànjọ́ ṣe fàájì fàájì ló dára pọ̀. Jẹ́jẹ́ mi mo jòkó wọn.
Ẹlẹ́gbàdúgbò ẹ mọ̀ mímọ́.
Ah.
So ẹ sílára mọ́ sí àmì àtàwọn jà sùn, tàwọn jẹja, tàwọn jáde ẹ sílára wa, àbí?
Ẹja tẹ ẹ̀yìn fáìtì náà wọn ẹja ò tí ì dénú odò.
Àjọ wà ní.
Ókèlè.
Àjọ sí o.
Ẹ jọ wà bí? Ṣé o bìlí pé àwọn tó jókòó tì í gàrá ọlọ́ṣà burúkú ni wọ́n? So that means pé ìwọ náà tó jókòó tì wọ́n, agbódegbà àwọn amúrọ̀bà ni ẹ́.
Ẹ jọ ṣé pé wọ́n ṣe wà yìí?
Wọ́n ní sàtífíkẹ́tì àníní lọ́wọ́.
Ẹ̀gbọ́n àjọ wà ní jàre, ẹ̀fìyẹ́ lájọ wà ní, kí ló ṣe yìí?
Ẹ ò sẹ́rí ààrẹ kan lè jọ rí wa, mi ò sàgbọ́dẹ̀ gbà wọn o. Àtẹnujẹ́ sì fẹ́ bá tèmi jẹ́. Ẹni.
Like this, like this.
Officer, take it easy.
Like this.
Ẹ take it easy.
Tó bá lọ wá sí màá fi fọ́ ẹsẹ̀ dànù.
Ẹ take it, officer, ẹ take it Bàbá ara yìí, take it easy.
Like this. Hey, hey, Mr. Man, dìde, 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 dìde. Tó bá ṣe rí báyìí.
Inú àwẹ̀ lèmi wá sà.
Farabalẹ̀, máa lọ.
Inú àwẹ̀ ni mo wà.
Farabalẹ̀, máa lọ máa dé.
Like this.
Ìgò mélòó mo wá?
A máa lọ máa dé, farabalẹ̀.
Ìwọ ò fẹ́ lágídí àgbò. Like this.
Tójú ti rí ẹnu kò lè. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀ ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéhun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀ àkàǹkà tán ẹnu àbò. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀ ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀ ojú bá fara balẹ̀ dandan árímú. Ayé lọ àǹbá yìí bíríbíríbírí òbírí ọ̀rọ̀ ayé ni àtòrí ibikíbi ló lè fi sí òye àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá olóye ẹ̀dá. Onílàákàyè ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yìí ó mọ̀ yìí o. Ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ẹ máa bá mi ká lọ.